Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Èmi náà níyàwó, mo bímọ o, mo ní family o, èèyàn lèmi náà o. Mi ì fẹ́ kú bí Timothy ṣe kú o. Ìmọ̀ orílẹ̀-èdè tá a wà yìí, mi ì mọ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀rù tó ń bà wá náà nìyẹn gbà tí case bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n wá connected mọ́yàn kan, wọ́n wá connected mọ́yàn kan, wọ́n ń gbé fọ́tò oríṣiríṣi jáde, wọ́n ń gbé fọ́tò oríṣiríṣi jáde, táwọn àtèèyàn kan, àwọn kan jọyà, táwọn àtàwọn kan jọyà, táwọn àtàwọn kan jọyà. Àwọn èèyàn ń sọ oríṣiríṣi pé èèyàn ńlá ni wọ́n. Àwọn èèyàn ń sọ wípé ọwọ́ mọ́ ọwọ́, wọ́n ní ọwọ́ tún lè kún ọwọ́ nínú ọwọ́, tún lè kún ọwọ́ nínú ọwọ́. Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Èmi náà níyàwó, mo bímọ o, mo ní family o, èèyàn lèmi náà o. Mi ì fẹ́ kú bí Timothy ṣe kú o. Tẹ́ ẹ bá ti gbìyànjú yẹn tí ò ṣeé ṣe, ẹ má fi ọwọ́ agbára ọlọ́pàá gbé lónìí gbé lọ́la, ẹ má fi disturb iṣẹ́ tí mò ń ṣe o. Àwọn èèyàn bíi yín kù tí wọ́n tún ń hùwà tí ọ̀dà táwa ò ṣetán láti fọwọ́ lẹ́rán lórí ẹ̀ tá a tún fẹ́ máa bá fà o. Ẹ má fi tiyín disturb wa ká tún lè bẹ́ẹ̀ lòmíì fà o, torí pé kò kúkú rẹ̀ wá. Mo ṣetán. I am. Mo sì tún ń sọ wípé no matter, no matter, no matter the intimidation, no matter the level of intimidation, I am not ready to compromise. Tílé ẹjọ́ bá wá dájọ́ o, tọ́ àpè àti gbọ́ ìdájọ́ ilé ẹjọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ sọ fún màá yìí kó gba ilé ẹjọ́ lọ náà, kó gba ilé ẹjọ́ lọ síbi. Ẹ dákun, ṣé ẹ fẹ́ sọ pé mo jẹ̀bi pé mo ṣe nǹkan kan ni? Ṣé bí ọ̀rọ̀ sì wà nílé ẹjọ́, gbogbo evidence ẹ lè máa béèrè lọ́wọ́ mi, ó wà nílé ẹjọ́ náà. Ṣé mi lọ́lọ́pàá tí mo interrogate wọn ni? Kí ni ẹ fẹ́ fèmí ṣe ná? Àbí ẹ ti ń ṣiṣẹ́ lórí ìdájọ́ tẹ wá wò pé kẹ́ ẹ gbé Oríyọmí ńlẹ̀ ló máa work? I don't know. Ọmọ Nàìjíríà ó bí yín pé ṣiṣẹ́ kan ti ń lọ lábẹ́nú ni, pé ṣiṣẹ́ kan ti ń lọ lábẹ́nú lẹ fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ fi mí sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá àwọn ọlọ́pàá Nàìjíríà sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n mọ̀ bí wọ́n ṣe gbé Sunday Igboho, tí wọ́n mú Sunday Igboho ní Benin Republic, tí wọ́n mọ̀ bí wọ́n ṣe ń mú Oríyọmí Hamzat, tí wọ́n mọ̀ bí wọ́n ṣe mú Abdulrahim ọmọ Adédoyin, prime suspect nínú ọ̀rọ̀ yìí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó sì wà nínú ayé. Àfìgbà kan sọ pé ó wà ní Ghana, àfìgbà kan sọ pé ó tún ti kúrò ní Ghana, ń lọ káàkiri. Àwa monitor ẹ̀ nígbà yẹn, bọ̀ àwa ò láṣẹ àti mú a monitor ẹ̀, bọ̀ à láṣẹ àti mú. Ǹjẹ́ àwọn tó láṣẹ àti mú, tẹ́ bá pé bẹ́ẹ̀ ṣe ń ṣègbìyànjú lórí Oríyọmí ilẹ̀ ń ṣègbìyànjú lórí Abdulrahim ọmọ Adédoyin, ẹ ti mú náà. Sọ pé bẹ́ẹ̀ ṣe ń gbóríyọmí lónìí, tẹ́ ń gbé lọ́la, tẹ́ ń gbé lónìí, tẹ́ ń gbé lọ́la, tẹ́ ń dààmú ayé ẹ̀, ilẹ̀ intensify effort yín lórí pé ẹ fẹ́ mú ọmọ Adédoyin Abdulrahim, ẹ ti máa mú un. Please, ẹ ṣe divert gbogbo resources tẹ́ ẹ̀ ná lórí pé ẹ fẹ́ dààmú Oríyọmí, ẹ fẹ́ mú Oríyọmí, ẹ divert resources yẹn lórí pé ẹ fẹ́ mú Abdulrahim Adédoyin náà. Ọlọ́pàá Nàìjíríà mọṣẹ́ jù yẹn lọ náà. You are professional when you are ready to do the job. Nigerian police, you are professional. Till now, I don't know why Abdulrahim has not been captured. I don't know why Oriyomi Hamzat is facing problem with you all the time. Until now, Abdulrahim Adedoyin has not been captured. So gbọ́n ju gbogbo wa lọ, tó gbọ́n ju gbogbo ọlọ́pàá lọ. Where is the Interpol? Where is the Interpol? You have all the information. You can get it. Gbogbo picture ẹ̀ta post, wọ́n ti delete ẹ̀ ní gbogbo social media. Bí mo ṣe ń ṣe program yìí, ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ kó nítumọ̀, help tẹ́ lè ṣe fún mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Tó bá jẹ́ pé iléeṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò náwó lé ọlọ́pàá lórí mọ́ tán, privatize ẹ̀ ló fi yẹ kó burú tó báyìí, pé ó yẹ gun bàálù, ẹ lọ mú Oríyọmí wá. Àlè lé ọmọ Adédoyin táwọn jẹ́ prime suspect, àlè lè bá ọmọ kékeré yẹn yọ kan. Gbogbo ọlọ́pàá Nàìjíríà wà tí lórí matter tó generate international interest, chartered accountant tí wọ́n padànù ní fọnáfọnṣu. Abuja ni mo wà ó, tí gbogbo ìwé kẹ́ẹ̀tẹ̀ lófin, kẹ́ẹ̀tẹ̀ lófin àti press release, press conference tá a ṣe lánàá, tí agbẹjọ́rò mi bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí ò bá padà nítumọ̀ sí yín, tẹ́pẹ́ sì fẹ́ mú mi náà ni mo ṣe tán o.
Ọmọ Nàìjíríà ti gbọ́, ṣùgbọ́n o, nǹkan kan ò ṣe mí o. Ọmọ Nàìjíríà, orí ló kéré jù, kò fọ́ mi, ẹ̀dọ̀ ọdún mi, mo dápé o bí wọ́n ṣe ń mú mi lọ o, torí mi mọ interest ọlọ́pàá tí mo fi deserve humiliation. Tẹ́yìn náà gbàgbé pé irú tó ṣẹlẹ̀ sí Timothy lè ṣẹlẹ̀ sọmọ tìyín náà. Kò sẹ́ni tí ò lè ṣe. On the 30 ni wọ́n dájọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tí wọ́n bá padà gbé mi tí mi ò mọ̀gbà tí wọ́n dájọ́, ẹ jẹ́ ká fojú sí ẹjọ́ yẹn o. Ilé ẹjọ́ yẹn wà lóṣogbo, Federal High Court 1. Mo pe gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin oníròyìn àgbáyé, fẹ́ máa dárúkọ BBC, Channel, TVC, NTA, BCOS àti gbogbo state radios, state television, private radios, private television, àtàwọn print medias. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please, ẹ jẹ́ ká lọ síbẹ̀, ká fún ní full publicity, full coverage, ká pọ̀ ńbẹ̀. On the 30 oṣù yìí, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun ní ọ̀dà. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ tún wá gbọ́ kan sí ẹ bá ń bi àwọn ọlọ́pàá léèrè. Tó bá jẹ mọ́ kẹ́ ẹ gbé mi, tẹ́ fẹ́ gbé mi, tẹ́ fẹ́ interrogate mi, gbogbo case Adédoyin tí mo ṣe pátápátá lórí ọ̀rọ̀ kù Timothy, èyí ṣe kankan l'Àbújá o. Ìbàdàn ni mo ti ṣe gbogbo ẹ̀ o. Òfin ó dẹ̀ sọ pé ibi téèyàn bá ti dáràn, jurisdiction yẹn ni kí wọ́n ti ṣègbẹ́jọ́ ẹ̀ o, ni kí wọ́n ti. Ọlọ́pàá wà n'Ìbàdàn. If there is anything that police needs to ask me, let Nigerian police, Oyo State headquarters, let them take it up o. Why do you want to bring me down to Abuja? Does that mean báwọn tó wà n'Ìbàdàn competent? Does that mean báwọn tó wà lọ́yọ̀ State ò competent? So why do you employ them? Why do you give them the service? Does that mean they don't competent? Ṣé mo dáràn ìjọba àpapọ̀ ní tẹ́ fi ń gbé mi bọ̀ l'Àbújá? Ṣé mo dáràn ìjọba àpapọ̀ ni? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ọkùnrin tí ó ń lérí sí Gbadé lọ́jọ́ tá a lọ sílé ẹjọ́ l'Àbújá, ó sọ̀rọ̀ kan, ó ní àwọn làwọn ní Àbújá. Ó ní àwọn làwọn ní Àbújá, pé territory àwọn làbújá, pé gbogbo tí ń ṣe yẹn kò lè ṣe anything. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ sọ fún wa pé tó bá yẹ pé case yẹn wà l'Àbújá ni, a lè mọ rí ìdájọ́, a lè mọ ẹjọ́ yẹn lè má tiẹ̀ débi tó délé ni. Àbújá ọ̀hún ni wọ́n fẹ́ gbé mi wá by all means. Ṣé nǹkan kan wà tẹ́ ti fi sàbújá ni? Ṣé ẹ ti fi kú kan lẹ̀ tẹ́ fẹ́ fi pa mí l'Àbújá ni?